Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ àti wò mí àti gbọ́ mi. Ẹ gbọ́ àdúrà mi, kẹ́ ẹ sàmí sí i. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Ohun tí ó jù ẹ lọ kò ní ṣe ẹ́, ohun tí ó ṣe ẹ́ kò ní jù ẹ lọ. Ṣé kí n tún sọ? Ohun tí ó jù ẹ lọ kò ní ṣe ẹ́, ohun tí ó ṣe ẹ́ kò ní jù ẹ lọ. Sàmí dáadáa, sàmí sí o, kò ṣàṣàrò lórí ẹ̀. Bóun tó ń ṣèyàn ọba ti ju èèyàn lọ, ìyókù mọ̀ kéré. Bí ohun tó ń ju èèyàn lọ ọba ti ṣènìyàn, ìyókù mọ̀ kéré. Ṣùgbọ́n tó ń ṣe ẹ́ tó bá ti jù ẹ́ lọ, àbí tó jù ẹ́ lọ ṣe ẹ́, á ó lágbára díẹ̀. Ogun apá owó ọ̀ka agbìyànjú títí kò ní jẹ́ ìpín ẹ̀. Ẹ sàmì, ẹgbẹ́ tó ẹ̀mí, ẹ fọwọ́ àdúrà bọ́jú. Tó ẹ̀yin àfáà wa, ẹ̀yin àfáà wa nílùú Ìlọrin, àpò ọjọ́ méjì jọ mẹ́ta o, báwo ni gbogbo ọ̀dọ́ yín lọ́hùn-ún? Ẹ jẹ́ ayára wa ní ọgbọ́n, òye àti ọ̀rọ̀. Kì í ṣàwọn tó ń ṣépè àti ẹ̀ràn kọ́sítọ́mọ̀ wa lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ nígbà tí ọ̀rọ̀ Abdulrahman ti ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ wa lérí Ọ̀yọ́ nǹkan kan gbogbo tí wọ́n máa ń ṣépè, tí wọ́n máa ń bèèbú, ẹnu wọn wọ wòwò, wọ́n dákẹ́ jẹ́ fún bí ọjọ́ mẹ́ta. Bóyá a tún lè fún wọn láyè kan tó sílẹ̀kùn kan tún ganu èbú báyìí. Àwọn Ganiyu, àwọn Rasidi, àwọn Rasidi Saheed, gbogbo wọn, bóyá tún lè ganu èpè tí wọn ò bá ti lórí tí wọ́n ń rò. Tó bóníká ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Abdulrahman tó pààyàn ní Ìlọrin, ó tó ní tí èèyàn máa máa dá sí lójoojúmọ́. Bọ̀tẹ́lẹ̀ kejì rẹ̀ ti máa sọ̀rọ̀, àwọn kan ti sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mẹwàá ojoojúmọ́ làwọn kan fi ń ṣe program. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ náà. Ṣùgbọ́n mo fẹ́ pè wá sákìyèsí. Ìrìn àjò mi bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin ògo Ìlọrin, ògo Ìlọrin, ògo Ìlọrin, ògo Ìlọrin. Ẹ̀rípẹ́ mẹ́ta mo pè yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kò sọ́mọdé nù yín mọ́, kò dẹ̀ sọ́mọdé nù àwa tẹ̀ ń bá sọ̀rọ̀ náà mọ́. Ẹni tẹ́ ẹ gbé dání ni wípé gbogbo ohun tó bá wù àbàjẹ́ kẹ́ ẹ fà wọ́n fúnjọba. Tí ẹ bá tún sẹ́yìn lẹ́mu, ẹ dúró láti ran àwọn adájọ́, ọlọ́pàá, gbogbo ẹ̀ lọ́wọ́ láti tọwọ́ ìwà àbàjẹ́ bọlẹ̀ ní Ìlọrin. Ẹ wá lọ ẹbọ nú ẹ́písòdù kan tẹ́ ẹ sí kàn. Ẹni dáṣọ àti ẹsẹ̀ ń gbógun ti àwọn ẹlẹ́bọ, pàápàá àwọn ọlọ́sùn, kírú àwọn nǹkan wọ̀nyí má bàa máa ṣẹlẹ̀. Kí ló yìn fọ̀fọ̀ ọlọ́sùn ní tó ṣẹlẹ̀? Bóyá mo lè bí yín léèrè, tẹ́ bá máa gbọ́ mọ̀ràn mi, òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí Ta lọ́lọ́run, Ògo Ìlọrin. Ẹ ṣe fi Ta lọ́rùn lọ́rùn sílẹ̀. Abdulaziz Adégbọlá fọ́tò Ta lọ́lọ́run, ẹ ṣe fi ayé ẹ̀ sílẹ̀ kẹ́ mú nǹkan mìíràn ṣe. Bóyá kí n rán yín létí, nígbà tẹ́ ẹ mú Ta lọ́lọ́run, mo sọ fún yín pé ẹ máa padà sọ́ọ̀lì celebrity. Láwọn àkókò yẹn tí wọ́n ń gbé lọ sí court, incident kan ṣẹlẹ̀ tó claim ẹ̀mí àwọn èèyàn pẹ̀lú ọkọ̀ tí wọ́n gbé Ta lọ́lọ́run sí. Mo sọ fún yín pé orí yàtọ̀ sórí. Ẹnu ọjọ́ mẹ́ta ilẹ̀ tún bóde fún un, tẹ́ sọ pé ó ní 27 counties, 27 counts lẹ ló ní tẹ́ máa bá fà á. Nínú ẹ̀ lẹ ti sọ wọn pé kàtọ́ nǹkan wà tí wọ́n gbé orí àáfàá kan sórí àáfàá yín ńlọrin tó ń ja kọ̀ǹfù, tí Adégbọlá Abdulaziz Ta lọ́lọ́run fọ̀tó tó bá ní 27 count, ẹn tó fún àwọn ajá kọ̀ọ̀kan lórúkọ àáfàá lọrin, how many counts ló máa ní? Ẹ jẹ́ á ronú sí dáadáa. Ẹ ṣe nọ́mà, ẹ lọ ṣe nọ́mà. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ rán ẹ rán, tó yẹ kẹ́ ẹ bọ̀ ẹ bọ̀, òkóbó yín kò bọ́ tó yẹ kó bọ̀, ó ń tòwú bojú abẹ́rẹ́.
Ṣé kí n já yín sí bí ọ̀rọ̀ àwọn ọmọ ta? Kò síbi tá a sì ṣe òsì, kò síbi kìí ṣàṣìṣe nìkan, kò síbi tọ́mọ líle òsì, kò síbi tí wèrè òsì, kò síbi tí àwọn ọ̀bàyéjẹ́ òsì inú oníṣẹ̀ṣe, inú Kìrìsìtẹ́nì àbí àfà. Ṣùgbọ́n tí ẹ̀ ń sọ tẹ́ ẹ fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, òun ní ọ̀pọ̀lọpọ̀ irọ́. Ẹ̀yin àfáà nílọrin, ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà. Ìlú Ìlọrin ló dáa jù ní gbogbo àgbáyé. Àtijọ́ rí báyìí, ẹ tún ń parọ́ mọ́ àwa Àbàdàn páwa lára orí. At the end, a rí i pé gbogbo páàtì ẹ̀yin lẹ fi ṣe súyà. Kò sí ní tó kàn Ìbàdàn àbílù kankan nípa ẹ̀. Ẹ sáà fẹ́ fa orí Ìbàdàn sínú wàhálà. Ó mà lágbára gan o. Ẹ gbọ́ mi dáadáa, kò sílùú tí wàhálà ò sí. Ẹ yé claim holiness. Ẹ lọ sort out problem yín bí tó ti yẹ kẹ́ ẹ sort out ẹ̀. Ẹ yé máa sọ pé ẹ̀yin lẹ̀ mọ́mọ́. Ẹ ti ní Kìrìsìtẹ́nì bí èmi ṣe jẹ́ ẹlẹ́bọ ni wa pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, fine. Kí ni ká pè yín? Ọwọ́ ẹlẹ́bọdà lórí ọ̀rọ̀ Abdulrahman tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ń pè yín sákìyèsí kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí Abdulrahman tí ó máa kun ọmọ yẹn, tí ó máa gé wẹ́wẹ́, ǹjẹ́ ẹ mọ̀ pé ó máa ṣe bísímìláì àbí Allahu Akbar? Ṣé ẹ mọ̀ pé yóò sọ gbólóhùn yẹn jáde níbi tó ti pààyàn yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé yóò máa kírun níbẹ̀? Níwájú ń bí a máa kírun, lẹ́yìn òun sálápàtà èèyàn. Ah, ọmọ lágbára gan o. Tí ògo Ìlọrin bá fẹ́ ṣiṣẹ́, ẹ mú látòrí àwọn wọ̀nyí tí mo fẹ́ fi hàn yín yìí. Ètò gbé owó dání yìí tó sọ pé 800,000 á tún ra mọ́tò fún yín lọ́la. Ẹ jọ sí wọ́n fi ṣe àfa àwọ̀ṣẹ́ ní Central Bank ni? So ń ṣiṣẹ́ ní NNPC ni tó fi rí 800,000? Ètò mú 3.5 tí wọ́n gbé fún àwọn àfáà, mílíọ̀nù mílíọ̀nù owó ọpẹ́ ni. Ṣé wọ́n ń ṣiṣẹ́ nílé epo ni? Àti àwọn oríṣiríṣi àwọn fídíò tí mo fẹ́ fi sáré hàn yìí. Ẹ jọ̀ọ́, ẹ má pàjá lọ́bọ̀ fún wa mọ́. Àwa fẹ́ràn yín gidi bí ọmọ Yorùbá, pé ẹ̀yà kan náà la jẹ́. Ẹ̀yin lẹ́yìn yàrá yín sọ̀rọ̀ pé Ìlọrin kìí ṣèlú Yorùbá, kìí ṣèlú kinní kan, bọ̀ àwa gbà pé ìlú Yorùbá ni. Àwa gbà pé ẹ̀yà kan náà ni wa. Ẹ̀yin lẹ́yìn pera ara yín pé ẹ̀ kì í ṣe ara wa, ṣùgbọ́n ogun tẹ́ ẹ̀ ń fi ń jara yín ó mọ̀ pọ̀ gan. Ẹ jọ̀ọ́, ẹ lọ pera yín ṣàkíyèsí, ẹ lọ pera yín ṣàkíyèsí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbi tá a fẹ́ràn yín dé, àtòníṣẹ̀ṣe àti pásítọ̀, pásítọ̀ mi máa dúró rí púpùtì báyìí, á dẹ̀ máa sọ̀rọ̀ àmọ́ pé wàláì wàláì tàláì tí mùsùlùmí ò ní ṣe mistake kó pe Jésù gbọ́. Níbi tá a nífẹ̀ẹ́ ara wa dé, jàlámíà, gbogbo fìlà yín àwọn ọ̀dẹ̀ máa dé mítà fìfẹ́ bá yín lò sí. Ẹ̀yìn kan hate gbogbo àwọn èèyàn tó kù, ẹ sọra yín di holiness. Nígbà tó yẹ pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún wa nínú ayé tó já sírọ́, èyí tẹ́ ẹ ń ròyìn fún wa ní àlùjánnà, kí láà bá ń bẹ̀? 72 wife wáyé, ṣé kò ní padà já sí irọ́? Ẹ lọ ṣàtúnṣe, yóò dára fún wa. Ẹ sáré wo àwọn kìíní ìpápàpá kẹ fún mi.
100 million owó ọpẹ́ ni ẹ̀yìn mà kọjá báwọn ó tó gẹ́ lórí social media. Ẹni ṣùgbọ́n ẹ kọjá báwọn 100 million owó ọpẹ́ ni ẹ̀yìn mà kọjá.
Tí agbára kára mọ́tò fún yín lọ́dún tí ń bọ̀ tó bá ti wà lọ́wọ́ wa, á bá yín gbé wá. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà kò ní yé máa gba àdúrà yín lórí wa àti ìdólówó. Ọlọ́run ń bá yín bọ́ àṣírí wa ni. Ẹ dákun, ẹ má bínú torí àdé Muhammad 800,000.
Ẹ fọkàn balẹ̀, yóò já síbi re. Ẹ má kọ́ àwọn ọlọ́pàá àbí kóòtù ní sẹ́tàn fẹ́ ṣe. Bóyá ọlọ́pàá ó pa tàbí wọn ò pa, wọn ò gbẹ́jọ́ sí Ìlọrin, wọn ò gbé sábùjá. Ẹ má kọ́ ọlọ́pàá. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ rẹ̀, wọ́n á bọ́ sórí WhatsApp ẹ̀. Gbogbo àwọn tí wọ́n jọ wà ní platform, gbogbo wọn ni wọ́n máa kó. Ẹ má kọ́ ọlọ́pàá níṣẹ́, ẹ má kọ́ adájọ́ níṣẹ́. Wọ́n mọ iṣẹ́ wọn. Bóyá wọ́n pa àbí wọ́n dà sílẹ̀, ẹ fi yókù lẹ̀ fún ìjọba. Ẹ ṣé púpọ̀. God bless you all in the mighty name of Jesus.